Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀-oòjíire, àwọn ọmọ ilẹ̀ Oòduà ni wọ́n ti ń nawọ́ kọ́ba ó pẹ́ sí Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wù-Ẹ̀tù, Aláàfin tìlú Ọ̀yọ́, fún bí ó ṣe pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ibà Gani Adams, bó ṣe ta láyà. Ó ní ó ti di dandan o kí Ààrẹ Gani Adams kí ó jáde, kó gbéra, kó múra ogun láti wá gbogbo ọ̀nà láti dẹ́kun ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, torí pé a kì í fi ní joyè àwòdì ká mọ̀ lè dẹ́dìẹ gbé. Ó ní gbogbo bí ètò ààbò ilẹ̀ Yorùbá, ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀-oòjíire bó ṣe wá mẹ́hẹ tó di wípé tonílé tàlejò wọn ò lè sùn forílẹ̀-sùkà, àti jáde àti wọlé àti lọ ṣòwò ẹni, ó wá dogun dọdẹ, ó dìbẹ̀rù bojo. Ohun tó kù díẹ̀ káàtó ni o, pàápàá jùlọ bá a ṣe ń gbọ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìṣẹ̀lẹ̀ ìjínipa, ìṣẹ̀lẹ̀ ìgbénigbowó tó ń wáyé káàkiri ilẹ̀ Yorùbá. Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ní ó ti tásìkò kí Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kí wọ́n gbéra, kí wọ́n wá gbogbo ọ̀nà, kí wọ́n lo ọgbọ́n, òye, ìmọ̀ àti agbára tí wọ́n ní gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, kí wọ́n fi wá ojútùú sétò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, nílẹ̀ káàárọ̀-oòjíire. Nígbà tí wọ́n ń ṣe àlàyé ọ̀rọ̀ eléyìí tí ó jáde láti ọwọ́ ẹni tí í ṣe adarí fún ọ̀rọ̀ àṣà àti ìbáṣepọ̀ pẹ̀lú aráàlú láti ààfin Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, ìyẹn Adémọ́lá Adéníyì, gẹ́gẹ́ bó ṣe fi síta fáwọn oníròyìn, ó ní kábíyèsí ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri, ìṣẹ̀lẹ̀ à ń jínigbé, à ń jíni gbowó, à ń jíni pa léyìí tí ó ń wáyé káàkiri ìlú nílẹ̀ Yorùbá yìí, pé ó ti tojú sú ni o, ó ti tó ń tó yẹ kí gbogbo wa ká jókòó, ká ronú, ká wọ́nà àbáyọ. Ìdí rèé o táwọn fi sọ wípé bó lèyìn ó sì wáá fi ní jẹ́ iye àwòdì tó ní lè gbẹ́dìẹ, torí pé téèyàn bá jákọni ní tòótọ́, àsìkò rèé o tó yẹ kí ẹni tó bá jẹ́ akọni nílẹ̀ Yorùbá, tó jẹ́ olórí tí síwájú ogun nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, nílẹ̀ káàárọ̀ òjíire, àsìkò rèé tó yẹ kí ó jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá. Ó ní kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ti wá rọ Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, wípé kí wọ́n wá àwọn ọ̀nà tí wọ́n fi mọ́ ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tìjọba, ọlọ́pàá ní, civil defence ní, fìgìláńtẹ́ ní, àmọ̀tẹ́kùn ní, àwọn sọ́jà ní, àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì, kán jọ ṣiṣẹ́ papọ̀. Kódà kán má yọ àwọn lọ́balọ́ba, lóyè lóyè nílùú kọ̀ọ̀kan, kán má yọ wọ́n sẹ́yìn, kí wọ́n jọ wá ọ̀nà àbáyọ lórí bí ètò ààbò ilẹ̀ Yorùbá, ètò ààbò ilẹ̀ Oòduà bí ó ṣe dúró re, tóníkàlùkù ọmọ sùn tá mọ̀ forí lẹ́sùká, tí ẹni tó bá ń loko ò ní mọ̀ jáyà, tí ẹni tó bá ń lọ sọ́jà tí ò ní mọ̀ ṣèbẹ̀rù àti lọ rajà àti lọ tajà, tó kálukú ọmọ gbégbé ayé ayọ̀ àti àlàáfíà. Ìròyìn gbé, ìròyìn kọ. Báwo ni ìròyìn ṣe gbé ní fìrìfìntìn? Báwo ni ìròyìn ṣe kọ lédè Gẹ̀ẹ́sì? Ẹ jẹ́ kí n mú wá fún yín ká tó wá mú èrò àti ìwòye àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ òjíire, ohun tí wọ́n wí, ohun tí wọ́n sọ lórí ìpè tí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ tó pe Ibà Gani Adams láti jí gìrì sí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá tó ti mẹ́hẹ lásìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé, bí ìròyìn Punch newspaper bí wọ́n ṣe kọ tí ó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní Aláàfin Urges Gani Adams to engage traditional rulers on Yoruba land insecurity. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, on Sunday charged the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Iba Gani Adams, to commence wide-ranging consultations for local and traditional interventions with traditional rulers, community leaders and key stakeholders to stem the wave of insecurity in Yoruba land. Owoade, in a statement by his Director of Culture and Public Relations, Ademola Adeniyi, in Ibadan, the Oyo State capital, said the initiative was aimed at establishing practical, community-driven support systems that would complement formal security structures, particularly in intelligence sharing and early warning mechanisms. The monarch said the actions are not only necessary but time-sensitive and must be pursued within the framework of the Constitution of the Federal Republic of Nigeria, ensuring full alignment with lawful security operations. It will be recalled that gunmen on Tuesday, January 6, 2026, attacked forest guards at Old Oyo National Park in Oloka, Oriire Local Government Area of the state at about 11:30 p.m., killing five Nigeria Park Service officers in their office. There was also reports of four farmers killed in Igboho in Oorelope Local Government Area of the state, while the abduction of a nursing mother and her child in Supare Ajegunle in Akoko South Local Government Area of Ondo State has heightened fear in some communities in the region. The Alaafin, in the statement on Sunday, urged authorities at all levels to maintain constant and transparent communication with affected communities, noting that visible leadership and timely information are essential in preventing panic, building trust and strengthening coordinated responses. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún bó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín tẹ́yìn náà ti gbọ́ yẹn. Kí wá ní ìwòye àti èrò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ Oòduà, àwọn ọmọ káàárọ̀ oòjíire lórí ọ̀rọ̀ eléyìí tó jáde láti ààfin Kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù? Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, Títílayọ̀ Olùkọ́yà ó jáde, ó sọ̀rọ̀, ó ní, "You have spoken well, Kábíyèsí. Eléyìí náà ni à ń retí lọ́dọ̀ yín látọjọ́ pípẹ́." Ọmọ ìyá Lukman Ọpẹ́mipọ̀sí, wọ́n ní, "He can do as anything." Adémọ́yè Adégòkè, wọ́n ní, "That should have been a wise decision as Ikú Bàbá Yèyé Aláṣẹ Ìkejì Òrìṣà suggested. However, some traditional rulers are also politicians. How I wish our royal system can stay neutral and let us tackling it internally. I believe in Ààrẹ Adams together with Igboho Òòṣà, they would make our land be great. But after all, I see all what is happening in the southwest as a game of politics." Austin Ọmọyẹlé, wọ́n ní, "That is the real head of Yoruba land speaking, not the tenant in other town that want to be chairman over his landlord." Yakoyo Finigala, wọ́n ní, "Kábíyèsí sir, Gani Adams not get chance." Ọlá Lukman, wọ́n ní, "Let's wait and see who won between president and Aláàfin of Ọ̀yọ́, because president has ordained Sunday Igboho already, so why Gani Adams again?" Jídé Ọlájíire, wọ́n ní, "Sunday Igboho is doing that already, No issues anymore. Akinyemi Taiwo, wọ́n ní, so Aláàfin want Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́, to coordinate Yorùbá security so he can go and reveal our secret to Sultan of Sokoto. No way, Sunday Igboho is already in charge. Sunday Ọlápọ̀sí, wọ́n ní Gani Adams is probably waiting for or expecting a multi-billion naira security contract to defend his own people. The Southwest governors are very wise and well informed. Neither they nor President Ahmed Tinubu will fall for it. Prince Karim Saheed Ọlálékan, wọ́n ní federal government give Sunday Igboho full support in terms of working on security in Yoruba land, and Alaafin also want Gani Adams to take over security in Yoruba land. Ó fẹ́ dàbí season film. Okay. Queen Anike Ajayi, wọ́n ní, nice one, Kábíyèsí. This is what I like to be reading about you, not supremacy tussle. Ajílẹ̀yẹ Olúṣọlá, wọ́n ní, Kábíyèsí, I want you to know that it is late. Igboho is in charge already. Julius Sunday, wọ́n ní Sunday Igboho will do it. Ọba, please support him. Gani Adams is dining with politicians. I doubt his capability on this matter. Alexander Gosman, wọ́n ní Gani Adams is old and no longer youthful and powerful as he used to be. From his body language right now, it seems he wants to be left alone to enjoy his position and only contribute certain warnings, messages and counsel. Gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn, òun náà ni ẹ gbọ́ tí a mú wá fún yín gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́ tẹ́yìn náà ti rí yẹn. Kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bákan náà, ẹ jẹ́ á máa rán yín létí wípé àǹfààní wà lórí ìkànnì yìí láti wípé kẹ́yìn náà kẹ́ gbé iléeṣẹ́ àti okòòwò yín, ohun tẹ́ ń ṣe, ohun tẹ́ ń tà, ohun tẹ́ yàn láàyò ẹ̀, láti jẹ́ pé ká bá yín polówó, polongo, fọn rere iléeṣẹ́ àti okòòwò yín lórí ìkànnì yìí, káyé ọmọ tẹ́ ń ṣe, káyé ọmọ ìtẹ́ yàn láàyò nílé iṣẹ́ yín àti lẹ́nu okòòwò yín. Àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, wọ́n ti dúpẹ́, wọ́n sì ń dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ torí pé wọ́n rí ìyàtọ̀ nígbà tí wọ́n darapọ̀ mọ́ wa tí a bẹ̀rẹ̀ sí polówó iléeṣẹ́ àti okòòwò wọn lórí ìkànnì wa gbogbo: YouTube, Facebook, TikTok, Instagram àti àwọn platform wa yòókù tó fi mọ́ TikTok. Òun náà ni ẹ ti máa bá ìpolówó iléeṣẹ́ àti okòòwò yín pàdé. Eléyìí tí ó bá bá iléeṣẹ́ yín mu, ntẹ́ ń tà, ntẹ́ ń ṣe, eléyìí tó bá bá mu, òun náà ni á lò fún yín. Ẹ̀yin ẹ̀kan tí ẹ pè wá ná kí a jọ sọ̀rọ̀ papọ̀. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa, ẹ fẹ́ wá rí wa nílé iṣẹ́ wa ní àyè wa o, a máa retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ iléeṣẹ́ Otasansan Media International, iléeṣẹ́ tó ń mọ bá a ṣe polówó iléeṣẹ́, bá a ṣe fọnrẹ́lẹ̀ iléeṣẹ́ àti okòwò ẹni tí fi di ìtẹ́wọ́gbà káàkiri àgbáláyé. Ẹ pè wá, Otasansan Media International, 07063291779, 07063291779. Iléeṣẹ́ Otasansan Media International àforúkọsílẹ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, tó túmọ̀ sí pé a níwèé ẹ̀rí eléyìí tí ó gbé wa dúró nídìí iṣẹ́ tá a yàn láàyò. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa o, ẹ jẹ́ á bá yín polówó fọnrẹ́rẹ́ iléeṣẹ́ àti okòwò yín. Oríṣiríṣi concept la ní, we have different concepts. Eléyìí tó bá iléeṣẹ́ yín mu, òun náà ni á lò nígbà tí a bá jọ sọ̀rọ̀ papọ̀, tí mo sì mọ̀ wípé ẹ rí ìyàtọ̀ rere tẹ́ ẹ bá ti darapọ̀ mọ́ iléeṣẹ́ wa lórí ìkànnì yìí tá a bẹ̀rẹ̀ sí polówó àti ìfọnrere iléeṣẹ́ àti okòwò yín. Thank you, God bless you. A ó máa retí yín.
Location is not a barrier. Ẹ̀yin kan tí ẹ pè wá, ẹ̀rí ẹ̀yin náà ti mọ rí polówó wa káàkiri. So àwọn èèyàn ń dúpẹ́, òun náà ni wọ́n fi ń darapọ̀ mọ́ wa. A ó máa retí yín o.
Àlìákú Agroventure Apòmù ti kóre dé fáwọn àgbẹ̀ àti gbogbo aráàlú.
Who say I no go hammer? Because I be farmer. I have sown my seed and reaping èrè lèrè farmer.
Ẹ̀yin ayiwa, ẹ ò gbọ́ bí? No farmer, no nation. Iṣẹ́ àgbẹ̀ ti doko òwò. Èrè ní iṣẹ́ àgbẹ̀. Torí tèmi tiẹ̀. Níléeṣẹ́ Àlìákú Agroventure lábẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ agropreneur ìṣàwárí àwọn irúnmọ̀ ọ̀gbìn tó ń sèso yanturu tá a fi ń kéré rẹpẹtẹ. Láwọn bíi kòkó, ọ̀pẹ, ata. Oh yes, Àlìákú Agroventure is the best dealer in selling of cocoa and palm seed, selling of hybrid pawpaw seed, selling of pepper seed. Bá a ṣe ń ta àwọn nǹkan wọ̀nyí là ń bá ní gbìn àtúndánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè. Ẹ wá ralẹ̀ oko, ẹ wá rẹ̀ ń sílẹ̀ oko. Ilẹ̀ yìí lẹ́wà, òkun lẹ́wà. Ẹ̀ràn owó yín níṣẹ́ kábàá yín dáko. Ẹ ti pàṣẹ dolówó yàlùmọ́. Àlìákú Agroventure, our services include farm meat services, managed by farm services, farming counseling, farm land buy and selling, farm land leasing, pest and disease management, weed control and fumigation. Ó yá, kílẹ̀ tó ń dúró wò. Olú iléeṣẹ́ Àlìákú Agroventure wà ní behind Total Fuel Station, Owódé Total, Àpòmù, Ọ̀ṣun State. Fẹ́kùrẹ́rì àlàyé, ẹ pè sórí 08145833603 tàbí 09060184839. Nípasẹ̀ Àlìákú Agroventure Àpòmù, iṣẹ́ àgbẹ̀ dìrọ̀rùn.